Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí ohun gbogbo tí o bá dáwọ́ rẹ lé nínú ọdún 2024 yìí ní orúkọ Jésù. Àmín. Òní ni Ọjọ́bọ̀, ọjọ́ 18 oṣù kínní ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ìwé ìrántí apá kẹta. Ẹ̀kọ́ Bíbélì wa la ó mú jáde láti inú ìwé orin Dáfídì orí 103 ẹsẹ̀ 1 sí 5. Fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi, àti gbogbo ohun tí ó wà nínú mi. Fi ìbùkún fún orúkọ rẹ̀ mímọ́. Fi ìbùkún fún Olúwa, ìwọ ọkàn mi, má sì ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Ẹni tí ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì, ẹni tí ó sì tán gbogbo àrùn rẹ, ẹni tí ó ra ẹ̀mí rẹ kúrò nínú ìparun, ẹni tí ó fi ìṣeun ìfẹ́ àti ìyọ́nú dé ọ ní adé, ẹni tí ó fi ohun dídára tẹ́ ọ lọ́rùn. Bẹ́ẹ̀ ni ìgbà èwe rẹ di ọ̀tun bíi ti idì. Àmín. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Lónìí, màá sọ̀rọ̀ nípa bí ó ti ṣe ṣe pàtàkì tó fún ènìyàn bákan náà láti ṣí ìwé ìrántí oore Ọlọ́run kí wọ́n bá lè fi ìyìn fún un gẹ́gẹ́ bí onísáàmù ṣe sọ nínú Bíbélì kíkà wa ti òní. Títí di àkókò yìí, mo ti ṣàwárí pé ọ̀pọ̀lọpọ̀ ló máa ń tètè gbàgbé oore Ọlọ́run sí wọn. Fún àpẹẹrẹ, nígbà tí nǹkan bá ń lọ déédéé, ó rọrùn fún irú ẹni bẹ́ẹ̀ láti kún ìyìn fún ẹlẹ́dàá rẹ̀. Àmọ́ ṣá, nígbà tí nǹkan kò bá lọ déédéé, ẹni yìí bákan náà lè gbàgbé ohun gbogbo tí Ọlọ́run ti ṣe fún un kí ó sì bẹ̀rẹ̀ sí ní kùn. Dáfídì náà mọ̀ pé ènìyàn tètè máa ń gbàgbé ohun tí Ọlọ́run ti ṣe fún wọn. Ìdí nìyí tí ó fi ń rán ara rẹ̀ létí níbi ẹsẹ̀ àkọ́sórí wa ti òní, èyí tí a rí nínú ìwé orin Dáfídì orí 103 ẹsẹ̀ 2. Yin Olúwa, ìwọ ọkàn mi, kí o má ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Lẹ́yìn ìgbà tí ó ti fi ìrántí yìí lélẹ̀ nínú orin Dáfídì orí 103 ẹsẹ̀ 2 fún ara rẹ̀, Dáfídì tẹ̀síwájú láti ṣí ìwé ìrántí àwọn ìbùkún Ọlọ́run lórí ayé rẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní yìn ín. Ìwé orin Dáfídì orí 103 ẹsẹ̀ 3 sí 5. Ó yin Ọlọ́run tí ó dáríjì í, tí ó wò ó sàn, tí ó sì gbà á lọ́wọ́ ìparun. Ó tún tẹ̀síwájú láti yin Ọlọ́run tí ó fi ìṣeun ìfẹ́ àti ìyọ́nú dé e ní adé. Dáfídì tún yin Ọlọ́run tí ó fi ohun dídára tẹ́ ẹ lọ́rùn, tí ó sì mú kí ìgbà èwe rẹ̀ di ọ̀tun bíi ti ẹyẹ idì. Olùfẹ́, ó ṣe pàtàkì láti máa rántí nígbà gbogbo oore Ọlọ́run lórí ayé rẹ. Ó dá ọ ní àwòrán rẹ̀, èyí sì tó fún ọ láti máa yìn ín nígbà gbogbo. Ètùtù Jésù Kristi lórí igi àgbélébùú fún ẹ̀ṣẹ̀ rẹ, àní fún ẹ̀ṣẹ̀ gbogbo ayé, jẹ́ ìdí pàtàkì mìíràn fún ọ láti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nígbà gbogbo. O gbọ́dọ̀ máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nígbà gbogbo fún gbígbà ọ́ là lọ́wọ́ àbáyọrí ẹ̀ṣẹ̀ àti oríṣiríṣi ibi tó wà láyé òní. Bí Dáfídì, o gbọ́dọ̀ fi ọpẹ́ fún Ọlọ́run fún ìṣeun ìfẹ́ àti àánú rẹ̀. Bíbélì sọ pé a kò bá ti pa wá run tí kì í bá ṣe ìfẹ́ rẹ̀. Gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé ẹkún Jeremáyà orí 3 ẹsẹ̀ 22. Nítorí náà, Wíwà láàyè àti wíwà láyé rẹ láti ipasẹ̀ rẹ̀ ni. Ó dá mi lójú pé mo lè tẹ̀síwájú tí n kò sì ní lè sọ tán ọ̀pọ̀lọpọ̀ ìdí tí ẹ fi ní láti yin Ọlọ́run nígbà gbogbo. Olùfẹ́, ṣí ìwé ìrántí dídára Ọlọ́run lórí ayé rẹ lónìí kí o sì bẹ̀rẹ̀ sí ní yìn ín. Fi ìyìn fún Olúwa. Jẹ́ kí ọkàn rẹ fi ìyìn fún. Kókó ẹ̀kọ́ yìí, yin Ọlọ́run ní gbogbo òní kí o sì sọ èyí di bárakú láti àkókò yìí lọ. Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́ láti ṣe bẹ́ẹ̀. Àmín. Kọ orin Ọkàn mi yin Ọba ọ̀run. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.